Olè ni ọ́. Torí pé tó o bá jẹ́ olè, ò ní máa gbìjọ ọmọ rẹ tó bọ́ sí páńpẹ́ ìjọba.
Erugale.
Sọkún ará ànájà.
Níwọ̀n tó sọ fún mi, oní wọ́n dànù sódò.
Mo ti dé bẹ́ẹ̀ yìí gbọ́dọ̀ ṣe fún gbọ́dọ̀ ṣe
Irọ́ ló pa.
Mo kan rí ayé rẹ mọ́ bí lónìí. Mo kan àṣeyọrí rẹ mọ́ bí lónìí. Mo kan ìgbéga rẹ mọ́ bí lónìí.
Oríkùsù o, lóòrọ̀ ọ̀la kóòrò tó kàtàrí.
Kó o sì gbẹ, kó o sì gbọdọ̀ súnmọ́.
Àjọ bẹ̀rẹ̀ o, àjọ bẹ̀rẹ̀, àjọ bẹ̀rẹ̀ ọgbà lẹ́yìn.
Ẹ̀yin ṣe ń sọ̀rọ̀ wá fún mi. Ẹ má yọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ o, ẹ má yọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ o.
Ibo lowó wá lọ? Ibo lowó lọ? Kí lẹ fowó yẹn ṣe?
Èso òbí ta ni ó yanjú ẹ̀.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún.
Èmi ọgbà ni mí.
Oyún ẹlẹ́ẹ̀kejì ló wà nù wọn, wọn ò bá bí yéèrí àpapọ̀.
Tí mo bá padà ní another girlfriend tó bá tún lóyún tí mo ní mi fi oyún ẹ̀ tún pa.
A pàdánù.
Ṣé bí wọn náà ló ń bú mi tó ń pè mí àbíkú ọ̀dà àbíkú ọ̀dà, ó tiẹ̀ wá tó ti máa bọ́ ń bàbá, kí ló dé?
Wọ̀rí kẹ́mi ò ṣe pé ògùn àbí ó ti di kí n ṣe pé ògùn.
Rárá, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ fẹ́ búra wọn.
Kọ́kọ́ tiẹ̀ ó ṣe pé ògùn tó dẹ̀ mọ̀ pé mi lè má gbé mọ́tò jáde.
Àjẹnu.
Ìyá rẹ̀ ń ṣe ọ̀tá ní ọgbọ̀njọ́ ọkùnrin rẹ̀ sínú rẹ̀ ó dùn.
Àsìkò ìdájọ́ ti tó.